Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó ń wá kìsà, ọmọ ẹlẹ́ran tó ń jẹ́gùn. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fúnra.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Yorùbá, orílẹ̀-èdè tá a gbé bí mi o, ilẹ̀ tó ṣàn fún wàrà àti oyin. Iwájú ló yẹ kó pa ẹ̀bì tí ire sí o, ṣùgbọ́n lẹ́yìn lẹ́yìn la ń jẹ́ lọ Yorùbá.
Ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Pọ́nsán fúnra ó já síná, àgbọ̀n ò fúnra kò lóyin, ọ̀bọ ò fúnra kò dènìyàn. Yorùbá, ìfúnra mà lóògùn àgbà o.
Ọmọ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura. Ìrọ̀mọ́ ọba tó dẹrú, ọmọ aláṣọ tó wà kìsà, ọmọ ẹlẹ́ran tó jẹ́ egun. Kí la ó ti ṣe yìí sí o, Yorùbá ẹ fura.
Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Mo bẹ̀ yín ẹ̀yin àgbààgbà o.
Ẹ jèbùrẹ́ o.
Káyọ̀nù síra wa ṣóhun ló tọ́.
Ẹ jèbùrẹ́ o.
Àìrìnpọ̀ a máa jọmọ́jọ níyàwó.
Ẹ jèbùrẹ́ o.
Ọmọ ìyá kan náà ṣáá ní gbogbo wa.
Ẹ jèbùrẹ́ o.
Pòfẹ́sọ̀ Bánjí ọmọ Akíntóyè o.
Ẹ jèbùrẹ́ o.
Àgbà tí òbí inú lọmọ rẹ̀ ń pọ̀ jọjọ.
Ẹ jèbùrẹ́ o.
Sunday Adéníyì ọmọ Adéyẹmọ.
Ẹ jèbùrẹ́ o.
Májàsọ́lá owó bàbá dámì o.
Ẹ jèbùrẹ́ o.
Ohun tó bá wẹ lẹ́nu tó fẹnu rẹ̀ sọ.
Ẹ jèbùrẹ́ o.
Ibi à ń lọ là ń kọjú sí.
Ẹ jèbùrẹ́ o.
Gbogbo ẹ̀yin ẹgbẹ́ Yorùbá Nation o.
Ẹ jèbùrẹ́ o. Ẹ jèbùrẹ́ o.
Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ kó lè dá.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Ọlọ́run.
Ẹ jèbùrẹ́ o.
Ẹ jèbùrẹ́ torí Elédùmarè.
Kàgbéga, Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Odùduwà! Yeah, ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olóríire ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé. Mo kí yín lọ́mọdé lágbà, lọ́kùnrin lóbìnrin, lónílé lálejò. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá o, orí ìkálẹ̀ ni. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá o, ògo táyé rò pé kò lè búyọ lára wa. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó mà kàn wá o, òmìnira kàn wá. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá o. Ògo táyé rò pé kò lè búyọ lára wa o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó mà kàn wá o. Òmìnira táyé rò pé a ò lè rí gbà lọ́jọ́ sí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó má kàn wá o. Ẹ̀yin mọ́mí wa, ẹ̀yin dádì wa, ẹ máa jó, ẹ máa yọ̀ o. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá o. Olóríire gbogbo yín pátá tẹ́jọ́ olóríire tẹ́ wà lórí ètò pẹ̀lú gbogbo yín ni mo kí Ọmọlúkà yín rèé, mo dé gẹ́gẹ́ bí mo ṣe ń dé o. Ẹ o, mo kì yín bíbí tí ẹ ń ṣàpèdè má pè tàná, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, Ọlọ́run kẹ́mi, ẹni tọ́lọ́run bá kẹ́ ó yẹ kó dúpẹ́. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni pé ká jáde ká sọ̀rọ̀. Ọlọ́run ni, kì í ṣe mímọ̀ ṣe wá, kì í ṣàgbára wa. Ẹ wá bá mi pín ètò yìí, ẹ̀yin tẹ́ ń wò mí ní Facebook, tẹ́ ń wò mí ní TikTok, tẹ́ ń wò mí ní YouTube, gbogbo yín pátá lọ́lọ́run máa máa gbọ́wọ́ yín sókè. Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí ní pín. Ẹ jẹ́ ká tún yí já yín sí àwọn àṣírí tó ń jáde. Ẹ̀yin mọ́mí mi kan máa ń pè mí, ẹ máa ń fẹjọ́ ẹnìkan sùn mí, ẹ ó tú àṣírí, ó ti sọ̀rọ̀ jù. Òótọ́ ni, ṣùgbọ́n èmi, ọ̀rọ̀ tí ò bá ṣe gbé síta yìí ní sọ ọ́, èmi ò ní gbé wá. Ẹ rí o pé bóyá lọ́rọ̀ tó yẹ ká sọ á ní, ṣùgbọ́n àwa yàtọ̀, a fẹ́ keep ẹ̀ ní tá a bá fi pamọ́ ní gún ànídà tí gbé wá síta. Kábíyèsí ṣèpàdé kan tí n bá rí i pé kò ṣeé sọ síta, mi ò ní wá sọ fún yín. Eléyìí tí n bá lérò pé ó yẹ kẹ́ ẹ gbọ́ ni màá wá fún yín. Èyí tí mo fẹ́ bẹ́ fún yín lẹ́nìí, tí mo fẹ́ ṣe àwọn àlàyé ẹ̀ fún yín, n tó yẹ kẹ́ ẹ mọ̀ ní, kò sí n tó burú bẹ́ẹ̀ ni mo ṣe gbé wá síwájú yín lẹ́nìí láti já yín sí i. Kẹ́rẹ́kẹ́rẹ́ ó kàn wá o.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá òye Adétóyè sí. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá òye Kẹ́hìndé Adéyẹmí. Ògo táyé rò pé kò lè bùyọ lára wa o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá òye. Adékúnlé Ramon Káròwé Ọmọ́táyọ̀, ògo táyé rò pé kò lè búyọ lára wa, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá òye. Òmìnira táyé rò pé kò lè dé fún Yorùbá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó máa dé o. Àdùnní Olúwa nífẹ̀ẹ́ mi Dámilọ́lá, gbogbo yìí ni mo kí pátápátá. Ó máa kàn wá o, ó máa kàn wá o, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó kàn wá o. Ká máa jó, ká máa yọ̀ o. Òmìnira táyé rò pé kò lè jẹlẹ̀ fún Yorùbá, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó máa dé o. Táíwò Kíkẹ́ Básanmí, God bless you, you are welcome. Let us go straight to the point. Ẹ̀yin olóríire ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká jó ká yọ̀. Ṣùgbọ́n kì í ṣe pé ká gbàgbé ara o. Tí n bá ní kẹ́ ẹ máa yọ̀, kẹ́ ẹ máa dúpẹ́, kì í ṣe pé a ti gba Yorùbá o. Àwa ò sí lára àwọn tó ń parọ́ fún yín o. Mi ò kì í ṣe ìjìnlẹ̀, mi ò kì í ṣe Wálé Àlẹ́ Anúmọ̀dárò, mi ò dẹ̀ kì í ṣe àwọn dìndìnrín dínrógbó tí wọ́n pa máa parọ́ fún yín pé àti gba Yorùbá àti gbọ́ àti ìgbà o. Ṣùgbọ́n a wà lẹ́nu ẹ̀, a dẹ̀ máa gbà á nínú palaba, nínú ṣìgìdì. Ó di dandan kíkan ṣe kan, Yorùbá Nation máa bọ́ sí i. A dẹ̀ ti rí àpẹẹrẹ. Ọlọ́run ti fi gbogbo nǹkan hàn fún wa pé Yorùbá Nation yìí o, dandan ni. Mo máa prove àwọn nǹkan kan fún yín, máa prove àwọn nǹkan kan fún yín tó máa fi ìdí ẹ̀ múlẹ̀. Kí tiẹ̀ ní ṣé èèwọ̀ ni kí àwọn ẹ̀yà jáde kan sọ pé àwọn fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè? Ṣé èèwọ̀ ni? Ṣé ohun tí ò tọ́ ni káwọn ẹ̀yà kan dìde kan sọ pé àwa yìí o, a fẹ́ dúró bí orílẹ̀-èdè tiwa, àbá àwọn tó ń ṣe ìyá àbá wọn ṣe mọ́? Mo fẹ́ prove ẹ̀ fún yín lénìí pé kì í ṣe èèwọ̀. Ẹ gbọ́ mi yé? Mo fẹ́ prove ẹ̀ fún yín pé tá a bá sọ yí pé a fẹ́ dá dúró, àwa kọ́ lẹni àkọ́kọ́ tá a máa ṣe irú ẹ̀. Àwọn orílẹ̀-èdè kan ṣe é, kò dẹ̀ wù wọ́n. Àwọn kan ṣe é pẹ̀lágídí, àwọn kan lo diplomacy, wọ́n fi pín. Àwọn kan lo ọgbọ́n àlùmọ̀kọ́, oríṣiríṣi ọ̀nà làwọn kan ti lò, wọ́n dẹ̀ gba òmìnira wọn, kò wù wọ́n, wọn ò dẹ̀ kábàámọ̀. Mo wá fẹ́ ṣe àwọn àlàyé kan fún wa lórí tá a bá sọ pé a fẹ́ gba orílẹ̀-èdè wa. Níbi tó ọ̀rọ̀ dé dúró, gbogbo wa la mọ̀ yìí pé Yorùbá máa dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ìgbò ń lọ, Àrèwá dẹ̀ máa dúró ọ̀dẹ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run ti ń sọ ọ́. Ẹ tún sáré wo fídíò kí n tó wá gbé yín lọ bí tí mò ń lọ gangan. Mo kàn fẹ́ fi ti ìránṣẹ́ Ọlọ́run back ẹ̀ fún yín ni.
Ẹ gbọ́.
Listen.
Mo dẹ̀ wá rí àsíá mẹ́ta.
Ṣé ẹ rójú ẹ̀?
Saw three flags.
Ẹ lọ kọ sílẹ̀.
Write it down.
Nàìjíríà máa pé mẹ́ta.
Nigeria.
Nàìjíríà máa pín sí mẹ́ta.
Okay.
Rubbish káìdá. Ẹ lọ kọ́lẹ̀.
Write it down.
Ẹ máa bá wa pín, ẹ máa share ẹ. God bless you. Máa já yín sáwọn ọ̀rọ̀ kan lẹ́nìí, máa gbé yín sí.
Ẹ gbọ́ ohun tí ọba ọ̀run wí.
Thus says the Lord.
Tó bá di oṣù kẹwàá, kọkànlá,
The month of October, November,
mímí á mì díẹ̀ ní Nàìjíríà. Á mì.
There will be a little
Á mì. Ṣùgbọ́n
Olúwa o, má jẹ́ kí burúkú kó mì dọ́dọ̀ wa o. Ìwọ náà gbàdúrà pé má jẹ́ ká tọra wa jẹ, kò dẹrùn. Yorùbá ní mi ò lè wá kú kì í joyè ilé bàbá ẹ̀. Àti jàjà òmìnira òun ṣe ń tó dẹrùn. Ẹ̀yin tẹ́ ń wò mí ní TikTok, ẹ pín program. Kí ló ṣẹlẹ̀? Wálé ní Ibẹ̀ kọ́ ibi tí mò ń lọ. Tẹ́ ẹ bá mọ ibi tí mò ń lọ gbogbogbò, ẹ máa pín ètò yìí. Ẹ̀yin tẹ́ wá wò wá, ẹ pín. Alájà Olúwaṣògo, Ọlọ́run àpò yín lé máa kábọ̀. Ẹ bá mi pín. Adétóyè Steve, kí ló ṣẹlẹ̀? Ẹ pín. Ayọ̀délé Àṣìgbọ́n Lucy, ẹ bá mi pín. Kò ní bàjẹ́ fún yín láéláé. Now, ṣé nǹkan burúkú la wá ń ṣe ni tá a fi dìde pé a fẹ́ pín? Ẹ má gbàgbé pé mo sọ fún yín, àwọn ẹ̀yà kan wà tó jẹ́ pé wọ́n dìde, wọ́n láwọn fẹ́ gbòmìnira. Ó di ìjà, wọ́n jọ dá síjà, wọ́n jagun. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n gbòmìnira wọn, wọ́n lọ, kò dẹ̀ hun wọ́n. Àwọn ẹ̀yà kan dẹ̀ wà, wọ́n ní ẹ wá, ẹ jẹ́ jókòó, ẹ jẹ́ ká jọ jókòó, ẹ jẹ́ ká jọ gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò. Kò yẹ ká para wa, ẹ jẹ́ ká dìkan, ẹ jẹ́ ká jọ fi ìmọ̀ lukù, ká prove maturity. Àwọn kan ló sọ bẹ́ẹ̀. So èmi ń sọ eléyìí fún yín ni mo wá fẹ́ fi àwọn orílẹ̀-èdè 10 tó jẹ́ newest countries, àwọn orílẹ̀-èdè 10 tó jẹ́ pé àwọn ni wọ́n gbòmìnira last, tó jẹ́ pé láìpẹ́ láì jìnnà, ìkan nínú wọn máa já kúrò, Yorùbá máa bọ́ sí number one, kan sọ pé the newest country in the whole world. Tí n bá ń sọ̀rọ̀ fún yín, ọ̀rọ̀ yé wa. Àwọn àgbààgbà wa, torí àwọn fúnra ara wọn gan ni wọ́n mú wa lẹ́rú, àwọn ni wọn ò fi ọ̀rọ̀ yìí, lọ̀rọ̀ yìí ò ṣe ká wọn lára. Ní Europe, àwọn Europe tó mú wa lẹ́rú, tí wọ́n colonize wa, a rí àwọn orílẹ̀-èdè níbẹ̀, a country ní ibẹ̀ tó jẹ́ pé gbogbo population wọn ò tó 500,000. State mi, l'Ondo State, is over 7 million now. Tó bá ṣe population census, Ondo State nìkan ti ju 7 million lọ. Last population census, wọ́n ní 6 million plus, but ìdánilójú wà yìí pé tó bá ṣe census báyìí, tí ò sí màgòmágó, tí ò sí òjòrò, Ondo State is over 7 million, if not 9 or even 10.
Ẹ má bínú sí wa, gbogbo ẹ̀yin olólùfẹ́ wa gbogbo. Ẹ ṣé, ẹ̀yin tẹ́ ẹ dúró, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ n tá à ń dojú kọ nìyẹn. Nígbà tá a bá rí iná lò, tá a tún tan generator, a tún ṣiṣẹ́, a tún kú. Gbàmí epo á tán, gbàmí àti ẹ̀ní máa ń dá, a tún kú. So bá a ṣe rí nìyẹn. So ẹ ní bínú sí wa ni, ẹ jọ̀ọ́. Màámi Florence Àìmí Afẹ́rẹ́, ó tójọ́ mẹ́ta. Mummy mi, ẹ ṣé, ẹ kú àdúró tiwa. Thank you, you are very much welcome. Ẹ wá lọ sọ fún gbogbo àwọn tó ti jáde pé a ti padà dé, kẹ́ ẹ bá wa pè wọ́n wọlé padà. Gẹ́gẹ́ bí àlàyé tí mò ń ṣe lọ, mo sọ fún wa pé ṣé èèwọ̀ ni tàbí ẹ̀ṣẹ̀ láṣẹ̀ tàbí sọ pé a fẹ́ gba òmìnira tiwa? Ẹ má jẹ́ kí a parọ́ fúnra wa, àti ìgbà gẹ́gẹ́ bí Dúpẹ́ Onítìrí ṣe sọ fún yín pé ẹ ti gba orílẹ̀-èdè yín, tó ń kó àwọn ọmọ Yorùbá, tó fi wọ́n jẹ ìyà, tó fi wọ́n ń gbó, tó ń kó wọn sẹ́wọ̀n, ó ń kó wọn sóko oko gbèsè, oko ẹrú, oko ẹ̀wọ̀n. Àti ìgbà o, ẹ má gba Dúpẹ́ gbọ́, ẹ fi Dúpẹ́ lẹ̀. Ṣùgbọ́n tó bá tó àkókò, oyún inú gan á mọ̀ pé wọ́n gbòmìnira. Mo fẹ́ bèrè, mo fẹ́ challenge gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ màmá tó ti bí, tẹ́ ẹ ti gbọ́n before 1960 tí Nàìjíríà gba independent. Ẹ̀yin tẹ́ ẹ ti pé bíi 5 years sókè ní 1960, kò sí bẹ́ẹ̀ ṣe máa kéré tó. Káṣẹ̀ wá sọ pé ẹ̀yin tẹ́ ti pé bí ọmọ ọdún 10, káṣẹ̀ mú 5 years kúrò. Ẹ̀yin tẹ́ ti pé 5 years, kò sí bẹ́ẹ̀ ṣe máa kéré mọ́. Ẹ ti wà ní school, ẹ ti máa gbọ́ finifini pé wọ́n ní Nàìjíríà fẹ́ gbòmìnira. Kò sí bó ṣe máa rí ní gbogbo yín lẹ máa mọ̀. Àwọn àbúrò yín tó kéré gan, ẹ sọ lọ́dọ̀ wọn pé Nàìjíríà fẹ́ gba independent, torí kò síbi tí wọn ò ní ṣe jubilation ẹ̀dẹ́, kò síbi tí wọn ò ní mọ̀ dé. So for that reason, anybody bá kàn dìde tó dẹ̀ parọ́ fún yín pé wọ́n ti gba Yorùbá nation, ó ń tàn yín jẹ ni, ó fẹ́ fi yín rú ikú ni. Thank God pé ojú àwọn ọmọ Yorùbá ti là, kò sẹ́nikẹ́ni lẹ́yìn wọn mọ́, dánfọ́ ni wọ́n. Òun ló ṣe ń dùn mí fún Àlí, àbí kí ló ló Wálé Àlí. As big as you are, Ọlọ́run ti yọ ẹ́ tẹ́lẹ̀ onítorí pé Onítìrí declare Yorùbá nation, kádéré jáde, ìwọ náà tún ló padà sínú ìgbèkùn ẹ. Inú ìgbèkùn yẹn lẹ máa kú sí, ẹ máa jọ gbogbo ìjọ máa kú síbẹ̀ ni, torí ìwà òmùgọ̀, ìwà òpònú, ìwà àpọ̀dà ní gbogbo yín jọ ń hù. Wọn ò gbọdọ̀ sọ fún ọmọ primary school gan pé Yorùbá ò sí nínú Nàìjíríà mọ́. Á sọ fún ipá àbórí yín ò pé ni. Yorùbá ò sí nínú Nàìjíríà, wọ́n dẹ̀ fún wa lẹ́nu Nàìjíríà tẹ̀ wọ́n ní ká máa kọ́ ẹ̀dẹ̀ kọ́. Yorùbá ò sí nínú Nàìjíríà mọ́, ẹ̀dẹ̀ náwó Nàìjíríà. Yorùbá ò sí nínú Nàìjíríà mọ́, ọlọ́pàá Nàìjíríà dẹ̀ rán arrest àwọn ọmọ yín, sójà Nàìjíríà yìnbọn pa yín. Yorùbá ò sí nínú Nàìjíríà mọ́, ìjọba Nàìjíríà lọ wọlé wọ́n, lọ wá Aso Rock Onítìrí, wọ́n wá Aso Rock Onítìrí. Sister mi Dára ló gbé logic yẹn jáde. Sister Dára ó ní wọ́n ti gbà wá o, wọ́n ti wú Aso Rock Onítìrí o. Yorùbá ò dẹ̀ sínú Nàìjíríà mọ́, wọ́n dẹ̀ wá Aso Rock Onítìrí nìbàdàn. So ẹ tẹ́nìkan bá ń tàn yín, ẹ má tanra yín. Mo ń sọ, mo rí pìtì àti gba orílẹ̀-èdè òun ṣe tó dẹrùn, ṣùgbọ́n mi ò lè wá kú kì í joyè lé bàbá ẹ̀. A máa gbà dandan ní, gẹ́gẹ́ bí orin Ọmọlúkà, a máa gbà á o, dandan, a máa gbà á o, ó di dandan. Ìkan tó sọ pé bí ẹ fẹ́ bí ẹ kọ̀, lórúkọ Jésù, á dúró. Yorùbá nation á dúró, ó máa dúró, kò sí anybody fẹ́ ṣe, àṣẹ Ọlọ́run náà. Ṣùgbọ́n ibi tí mò ń lọ, màámi, ẹ bá mi máa comment, ẹ jẹ́ máa rí comment yín. Màámi Florence, ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ máa bá mi comment, ẹ jẹ́ kí n máa rí comment yín so that àwọn èèyàn ò ní rí wa flag. Ẹ máa comment, ẹ máa like, ẹ máa share. Ṣé lóòótọ́ àwọn orílẹ̀-èdè mẹ́wẹ̀ẹ̀wá tí mo fẹ́ fi hàn yìí, màá tún kà fún yín bí gbogbo wọn, ibi tí wọ́n ti jáde àti tó bí òmìnira tí wọ́n jà fún, tí wọ́n sọ pé àwọn fẹ́ gbà. Ẹ wò, ẹ já sáré wò. Tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ̀yin tẹ́ ẹ ń wò mí, ẹ jọ̀ọ́, tẹ́ ẹ bá ń gbọ́ mi, ẹ bá mi máa pín ètò yẹn. Ẹ jọ̀ọ́, ẹ kọ jáde pé à ń gbọ́ yín. Ẹ kọ jáde kẹ́ ẹ sọ yín pé à ń gbọ́. Mo bọ̀. Ẹ̀yin tí ẹ ń wò mí ní TikTok, ẹ má bínú, ẹ lè má rí mi wò. Share screen.
Ok, òun rèé, òun bọ̀. Mo lérò pé gbogbo yín lẹ̀ ń rí. Jẹ́ kí n gbé sí fún kẹ́ rí dáadáa. Òun rèé. Ó ní 10 of the world newest country. Ìyẹn ni pé dídìde táwa náà dìde tá a sọ pé a fẹ́ gbòmìnira wa, kì í ṣe ẹ̀ṣẹ̀ rárá àti rárá, kì í ṣe ẹ̀ṣẹ̀ ní rárá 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 pé àwa náà dìde, àwa ọmọ Yorùbá tòótọ́ tá a sọ pé a fẹ́ gba òmìnira. Ìyẹn fi hàn pé kì í ṣe ẹ̀ṣẹ̀. Now, orílẹ̀-èdè àkọ́kọ́ òun ni South Sudan. South Sudan, àwọn lórílẹ̀-èdè tí ó kọ́kọ́ jáde mi. Wọ́n ní South Sudan gain independence on July 9, 2011. On the 9th of July 2011. Ẹ jẹ́ yìí tẹ̀ wò mí TikTok, ẹ jẹ́ ẹ má, mò ń bọ̀ ná. July 9, 2011, òun ni Sudan, South Sudan, òun ni wọ́n gba òmìnira. Ẹ má bínú, mò ń bọ̀ o. Ẹ wò bóyá wọ́n gbọ́ mi rí bí mo ṣe wà, mi gbọ́ anything. Ẹ má bínú o, mo fẹ́ wò bóyá ẹ ń gbọ́ mi dáadáa ni o. Ṣé ẹ ń gbọ́ mi? Ok, mo ti rí i pé ẹ ń gbọ́ mi bẹ́ẹ̀ yẹn. Now, ó ní South Sudan gained independence from Sudan in 2011. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ẹ wò mí ní TikTok. Ó yá, let's further. The first country nínú list ọwọ́ wa is South Sudan. Ó ní South Sudan gained independence on the 9th of July 2011. That is about 13 years ago. Ọdún 13 sẹ́yìn. South Sudan gained independence from Sudan in 2011, marking the end of decades of civil war. It is known for its diverse ethnic groups and struggle with political stability. Ìtawà gbọ́ ní àárín Sudan àti South Sudan ni wípé àwọn tó wà ní South Sudan, ẹ̀yà kan ni wọ́n, wọ́n gbọ́ èdè ara wọn, wọ́n ní àṣà kan, wọ́n ní ìtàn kan, gbogbo nǹkan wọn dọ́gba. Then wọ́n tún rí lára wọn tó jẹ́ pé wọ́n jẹ́ olóṣèlú, ṣùgbọ́n tí wọ́n yàn jẹ ní orílẹ̀-èdè Sudan tí wọ́n jọ jẹ́. Ìyẹn ni gbogbo wọn tún fi dìde. It happens to us nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ pariwo wípé a fẹ́ dá dúró bí orílẹ̀-èdè tiwa, ṣùgbọ́n ìjọba orílẹ̀-èdè Sudan, àwọn tó pọ̀ jù tó jẹ́ pé àwọn ló ń ṣèjọba ní àwọn tó kù yẹn lórí, wọ́n bẹ̀rẹ̀ sí ní oppress wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní yìnbọn pa wọ́n. Bí eré bí eré, ó di ìjà, ó dogun. Wọ́n dẹ̀ ja ogun yẹn for almost 20 years. Òun lẹni tán kọ yẹn kó tó di pé wọ́n gba òmìnira yẹn by fire by force, torí wọ́n kọ̀, they refuse to back down. Wọ́n ní kò sí tó jọ. Ìkẹta níbí tó jẹ́, I mean second, òun ni Kosovo. Ìyẹn kì í ṣe orílẹ̀-èdè, kì í ṣe ìpínlẹ̀, kì í ṣe ìpínlẹ̀ Áfíríkà nìyẹn ti wáyé, àti kì í ṣe Africa continent. Kosovo get independent on the February 17, 2008. On the 17th of February 2008, òun làwọn gbòmìnira. Kosovo declared independence from Serbia in 2008, a move recognized by many countries, but not all. It faces challenges in state building and international recognition. Àwọn jáde kúrò, àwọn náà jà, wọ́n jọ ja ìjà yẹn, ṣùgbọ́n kì í ṣe ìjà tó pọ̀ lọ rẹpẹtẹ. Wọ́n dẹ̀ rí ìrí wọn lábẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá àwọn orílẹ̀-èdè sọ̀rọ̀. Nígbà tí wọ́n declare gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí wọ́n declare tán jáde, ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè àgbáyé ló recognize wọn. Wọ́n ní ṣùgbọ́n kì í ṣe gbogbo orílẹ̀-èdè. So that is to say pé almost 50 to 100 countries tó bá ti recognize yín as orílẹ̀-èdè, ẹ ti jẹ́ lọ, ẹ ti gbòmìnira. Ara àwọn ìgbésẹ̀ wa tó yẹ kí ìran Yorùbá ká gbé nìyẹn. Màmá yín kàn jáde lọ́sàn-án gangan, mùá yín, ó dẹ̀ sọ fún yín pé òun ti gbòmìnira fún ìran Yorùbá. Inú yín dẹ̀ dùn, ẹ̀ kóòlù, ẹ̀ jó, ẹ̀ ń jẹ búrẹ́dì lójú títì àtẹ̀wà àgàn yìí. Mo bà mí tí dé. Ìkẹta òun ni Montenegro. Montenegro gba òmìnira wọn ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2006, June 3rd, 2006. Montenegro yìí náà, ó dàbí pé orílẹ̀-èdè ìpínlẹ̀ Asia làwọn wà. Ẹ o, ó ní Montenegro declare independence from the State Union of Serbia. Tí a ní pé orílẹ̀-èdè Serbia yẹn, ọ̀nà orílẹ̀-èdè méjì ló jáde nínú ẹ̀. Kosovo jáde nínú Serbia, Montenegro àwọn náà jáde nínú Serbia. Montenegro tó jáde nínú Serbia yìí ní ọjọ́ 3 oṣù kẹfà ọdún 2006, after referendum làwọn fi jáde. It is known for its Adriatic coastline and is a candidate for European Union membership. Àwọn náà ti request láti join Europe, pé àwọn fẹ́ darapọ̀ mọ́ Europe, ẹ̀yẹn European Union. So orílẹ̀-èdè kan nìyẹn. Mo ń bọ̀, mo máa mú population wọn wá fún yín. Population Montenegro yìí kò pé 1 million. Population Kosovo kò pé 1 million. Yet wọ́n jáde gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, wọ́n dẹ̀ ti ṣe orílẹ̀-èdè lọ. Kí wá ní ẹ̀ṣẹ̀ Yorùbá with the population of over 70 million? Ẹ̀dẹ̀ láàtọ̀ ojú adúró bó bá fi tí dé. Let's continue. Number four òun ni Serbia fúnra ẹ̀. That is to tell you pé orílẹ̀-èdè Serbia, orílẹ̀-èdè kan ní tẹ́lẹ̀, ṣùgbọ́n Kosovo jáde nínú ẹ̀, ó dá dúró lọ́dún 2006. Montenegro ó jáde nínú ẹ̀ lọ́dún 2006. Nígbà tó tún ní 2006, ọjọ́ 5, ṣé mo pọ̀, ọjọ́ 3 ní Montenegro declare independence tiwọn. Nígbà tó di 2005, àwọn Serbia wọ́n kúkú declare pé ókè o, àwọn tó ti lọ yẹn wọ́n ti lọ, àwa náà dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, àdẹ̀ nípò orúkọ wa dà. Ó ní following the dissolution of the State Union of Serbia and Montenegro, Serbia declared independence in 2006. It has since focused on economic reforms and European integration. That is to tell you pé àwọn náà mọ rírì ipò òkè àwọn tó fẹ́ lọ yẹn o, ẹ jẹ́ kí wọ́n máa lọ, kò sí wàhálà, kò séwu, àwa máa sọ orílẹ̀-èdè wa lọ. Montenegro ti lọ, Kosovo ti lọ, ẹ jẹ́ káwa máa bá tiwa lọ. Kí ni Yorùbá fi sorí tẹ́ fi lérò pé à orílẹ̀-èdè gbà? These were countries, orílẹ̀-èdè, independent countries tí wọn ò tó 5 million, tí wọn ò tó 5 million, tí wọn ò tó Àkúrẹ́ nìkan, tí wọn ò tó Ìbàdàn nìkan. Ìbàdàn mi sọ pé state, Ìbàdàn nìkan wọn ò tó. Mo bọ̀. Èyí tó wá ṣe karùn-ún òun ni East Timor. East Timor, orí ní òpé ó ní Onítìrí got all the necessary documents for our exit. Dry nation certainly. Èmi ò bá yín sí ní dry. Ọlọ́run ò ní jẹ́ bá yín wà nínú dry nation láyé mi. Ẹ̀rí bá yé yín gan ta, ẹ̀yin tẹ́ ń tẹ̀ lónítìrí tẹ̀ sí ìbá kọ̀kọ́ kúkọ. Dry nation, orílẹ̀-èdè tó ti gbẹ. Yorùbá ò gbẹ, Ọlọ́run kẹwàá. Dry nation, kai, ayé yín ti ta. Anyway, number five ní East Timor. Àwọn gba independent wọn ní May 20 ọdún 2002, tí ò tí ì pẹ́ ni o. That is about 22 years ago, if I'm not mistaken. The Democratic Republic of Timor-Leste, formed in 2002, is a picturesque island in Southeast Asia. Orílẹ̀-èdè kékeré ni. Gbogbo orílẹ̀-èdè yẹn, wọn ò tó 500,000 ní population. East Timor, wọn ò tó 500,000. Ìyẹn sí, that is to tell you pé odindi orílẹ̀-èdè wọn ò tó ìlú Adó Èkìtì. Odindi orílẹ̀-èdè tí ò sí lábẹ́ orílẹ̀-èdè kankan, wọn ò tóbi tó Adó Èkìtì ní ilẹ̀, in landscape àti population. Wọn ò tóbi tó Adó Èkìtì.
Mi ò tí ì dé, mò ń bọ̀. Ńgbà bá wá gbọ́ gbogbo eléyìí tán, ìdí tẹ́ fi wá lérò yìí pé Yorùbá ò tí ì tó lọ, àá wà jọ sọ. Èyí tó ṣe kẹfà òun ni Palau. Palau got an independence on the 1st of October 1994. Ọjọ́ tí Yorùbá Nàìjíríà gba independent làwọn náà gbà. Palau became independent from the United States in 1994 under a compact of free association. It is renowned for its marine biodiversity and efforts in environmental conservation. Òyìnbó yẹn ó yé mi díẹ̀, mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin tẹ́ understand òyìnbó, ó yé yín níwọ̀nba tẹ́ lè understand ẹ̀ bí mo ṣe mọ̀ ń kà. But what I'm trying to say here tí wọ́n kọ jáde ni pé lábẹ́ orílẹ̀-èdè Amẹ́ríkà làwọn ti gbòmìnira lọ́dún 1994. Orílẹ̀-èdè Amẹ́ríkà ló fún wọn lómìnira, oníkálukú dẹ̀ bá tiẹ̀ lọ, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀ jẹ́jẹ́. That is Palau. Kì í ṣe pé ara Amẹ́ríkà yẹn ni wọ́n wà, ọ̀tọ̀ ni wọ́n wà, ṣùgbọ́n Amẹ́ríkà ló ń control wọn. Nígbà tásìkò tó, wọ́n sọ fún Amẹ́ríkà pé èyí tẹ́ control wa ti tó, àbá yìí ṣe mọ́, ẹ fi wálẹ̀, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Is a small country, kì í ṣe country tó tóbi rẹpẹtẹ, kò tóbi tó ìpínlẹ̀ Ondo. Mo sì máa gbé kíní wọn jáde fún yín o. Màá gbé map gbogbo wọn jáde fún yín àti population wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ jẹ́ kí n parí analysis eléyìí náà. Eritrea òun ni number 7. Eritrea gba òmìnira ní on the 24th of May 1993. Orílẹ̀-èdè tí wọ́n pè ní Eritrea yìí, wọ́n ní Eritrea gained independence from Ethiopia in 1993 after a long independence struggle. It faces challenges in governance, human rights and economic development. Kò sí náà, ó máa wáyé. Orílẹ̀-èdè Eritrea, ara orílẹ̀-èdè Ethiopia làwọn náà wà. Wọ́n tún jẹ́ ẹ̀yà tó jẹ́ pé àwọn náà gbèdé ara wọn. Wọ́n ní ìtàn kan, wọ́n ní àṣà kan, wọ́n ní ìrírí kún gbogbo nǹkan wọn dọ́gba bí ti Yorùbá yìí náà ṣe rí. Àwọn Ethiopia dẹ̀ ń fọwọ́ ọlá ń gbá wọn lójú, wọ́n fọwọ́ ọlá ń rẹ́ wọn jẹ. Làwọn náà ṣe gbéradì tí wọ́n sọ pé kò sí nǹkan tó jọ mọ́ pé àwọn náà fẹ́ dá dúró, àwọn ò bá Ethiopia ṣe mọ́. Ó dogun, ó dìjà náà, wọ́n jà, wọ́n jọ pò ó, wọ́n jọ ṣe àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọ́n dá dúró on their own. Wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wá fèsì oríṣiríṣi challenges gẹ́gẹ́ bó ṣe kọ́, oríṣiríṣi àwọn ìpèníjà, ebi pa wọ́n, ìyàn jà wọ́n, ètò ọrọ̀ ajé wọn ò gún régé. Ṣùgbọ́n nígbà tó dé level kan, Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní bá wọn tó lẹ́nìí, orílẹ̀-èdè tó dáa ni. Àwọn Ethiopia àti Eritrea lẹ́nìí, àwọn náà ti jọ bára wọn ṣe. Ethiopia fẹ́ kọ́ seaport, ìyẹn pápákọ̀ ojú omi, ibi tí ship máa máa dé sí. Ethiopia ò ní bèbè odò, wọn ò ní shoreline tó fẹ́ kọ́ etí omi yẹn sí. They have to collaborate, they have to join hands with Eritrea with an agreement, bilateral agreement, ni pé a fẹ́ kọ́ ilé ibi tí omi máa máa gbà wọlé, a fẹ́ kọ́ sọ́dọ̀ yìí o, ṣùgbọ́n àjọ máa máa pín ní, àwa máa gbowó wá tá a máa fi kọ́ ẹ o, ṣùgbọ́n oye percentage báyìí á jẹ́ ti yín, oye percentage báyìí á jẹ́ tàwa, so that a lè máa rí bẹ́ẹ̀ láti lè kó ọjà wa wọlé àti láti kó ọjà jáde. That is for you. Orílẹ̀-èdè tó jáde nínú wọn ni wọ́n fọwọ́ wọ̀ wọ́n pé orílẹ̀-èdè ọ̀tọ̀ ni wọ́n. This is what will happen in Yorùbá land. Tá a bá dá dúró, táwọn Fúlàní, àwọn Haúsá tó bá fẹ́ ship nǹkan wọlé, sẹ́wọ̀n fáwọn ò ní etí omi, wọ́n á wá reach agreement pẹ̀lú wa. Kì í ṣe pé ká wá gbowó wá kọ́ láwọn fẹ́ wá bá wa kọ́ port àti ní port already. Wọ́n á gbowó, wọ́n á sign agreement tó fi jẹ́ pé ẹni ọjà tó bá dé láti ilẹ̀ Yorùbá, á ti mọ̀ pé ọjà yìí o, ilẹ̀ Haúsá ló ń lọ. Á ní percentage tí wọ́n máa fún wọn. Tí agreement bá wà, there is bilateral agreement between àwa àtàwọn. Ṣùgbọ́n tí ò bá ti sí, kò sí ọ̀rọ̀ wọn ní wọ́n níbẹ̀, wọn ò ní lè lórí ọ̀fẹ́ àti wọ ilẹ̀ wa láti sọ fáwọn fẹ́ tì. That is another one for you. Eritrea is an independent nation. Gbogbo títóbi Eritrea kò tóbi tó Ondo State. Èyí tó ṣe ìkẹjọ, number 8, òun ni Czech Republic. Czech Republic yẹn, méjì ni wọ́n, orílẹ̀-èdè kan ló pín sọ́nà méjì. This is a country tó jẹ́ pé according to history, àwọn nìkan ni wọ́n fi.
Maturity ni wọ́n fi pín tí wọn ò jà. It is written as independence of Czech Republic happens on the January 1st, 1993. Ọjọ́ kìíní oṣù kìíní ọdún 1993. Czech Republic or Czechia emerged as an independent nation in 1993 following the peaceful dissolution of Czechoslovakia. Prague, its capital, is renowned for its architectural beauty. Wọ́n ní orílẹ̀-èdè yẹn rẹwà púpọ̀, most especially capital city wọn tí wọ́n pè ní bóyá Prague àbí Prague. Bí sọmọ ìlú wọn, kò sí bí mo ṣe fẹ́ mọ̀ pé káwọn náà kan wá pé ọ̀tún, kan wá pé Ọ̀tún Ayétẹ́jú Èkìtì, kan wá pé wò tán bá mọ̀ pé, tàbí kan wá pa Ayégbájú, tàbí kan wá pé gómìnà wò. Mi ì sọmọ bẹ̀. So bóyá Prague ni, bóyá Prague, I don't know, but wọ́n níbẹ̀ ló rẹwà jù, is one of the best, most beautiful cities in the world. Now, ní ọdún 1993, wọ́n ní peaceful dissolution. Orílẹ̀-èdè yẹn, wọ́n jọ pín gbogbo nǹkan pátá. Òun ní ìkejì wọn, òun ní Slovakia. Slovakia, the other half of Czechoslovakia, also gained independence on January 1st, 1993, becoming a separate nation alongside the Czech Republic. So Czechoslovakia, wọ́n sọ wípé wọ́n pín peaceful pínpín. Àwọn nìkan ní gbogbo àgbáńlá ayé ni wọ́n pín peacefully, tí ò sí jà, tí wọn ò jagun. Wọ́n pín gbogbo nǹkan tí wọ́n ní pátápátá láìsí ìjà nínú. Wọ́n pín gbogbo economy wọn, gbogbo owó tí wọ́n ní wọ́n pín. Wọ́n pín orúkọ. Czechoslovakia ni wọ́n jẹ́. Wọ́n gé orúkọ yẹn, wọ́n fi yùn yùn, wọ́n fi yùn sí méjì. Àwọn kan mú Czech, àwọn kan mú Slovakia. So wọ́n jọ pín ni, tí ò dẹ̀ sí wàhálà, tí ò sí ìdààmú. Now tell me, kí ni reason táwa gan ò lè, táwọn Haúsá, Ìgbò àti Yorùbá tá a lè jọ jòkó ká dẹ̀ pín láì ní wàhálà, láì ní jà, láì ní anything nínú? We are not one. Ìtò bí pínpín Czechoslovakia ò ju pé Czechoslovakia yẹn, ẹ̀yà méjì gbòógì ló wà ńbẹ̀, ẹ̀yà méjì ńlá ló wà ńbẹ̀. Àwọn méjèèjì dẹ̀ understand ara wọn, wò pé táwọn bá ní káwọn máa bára wọn jà, wọn á para wọn o, ṣùgbọ́n it is better àgbọ́ra wa yé, ẹ̀yin ò gbọ́ wa, àwa ò gbọ́ yín. Bó ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kàkà tá máa fi sọ pé ẹ jòkó, ẹ jẹ́ ká pín. Wọ́n dẹ̀ jọ sọ, wọ́n jọ reach agreement, wọ́n dẹ̀ pín peacefully. Ìròyìn yẹn sọ pé wọ́n pín peacefully, kò sí ìjà, kò sí wàhálà, kò sí ìdààmú, wọn ò yìnbọn síra wọn, ò yínra wọn lọ́rùn. Wọ́n pín gbogbo nǹkan tó fi dórí orúkọ, ó dẹ̀ tẹ́ oníkálukú lọ́rùn títí di èní. They were independent nations. Eléyìí tó last, òun ni Croatia. Croatia yìí, I think it's Asia country or Europe. Ó dàbí pé Europe náà jẹ́ sí, but I will get it later. Wọ́n gba independent wọn ní 25th of June 1991. I think Croatia is part of, okay, the Republic of Croatia declared independence on the June 25th, 1991. Croatia is becoming increasingly popular as a vibrant tourist destination in Europe. Europe làwọn bá lọ. Ara àwọn orílẹ̀-èdè tó jáde kúrò nínú Soviet Union nígbà yẹn, òun ni lára wọn ni Croatia. Soviet Union yẹn là ń pè ní USSR tẹ́lẹ̀tẹ́lẹ̀, tó jẹ́ pé tẹ́ bá wò wọ́n nínú map, wọ́n lọ rẹpẹtẹ ni. Àwọn tó ń pè ní Soviet Union, that is Union of kìnìkan Soviet Socialist Republic. Nígbà tí wọ́n máa pín, ọ̀nà bíi 16, orílẹ̀-èdè 16 ni wọ́n pín sí. Ara wọn ni Kazakhstan ti jáde, ara wọn ni Ukraine ti jáde, ara wọn ni Croatia ti jáde, ara wọn ni Kazakhstan, Fọgbọmọmistan, Ṣoṣoṣomistan, Kirikirikiristan, oríṣiríṣi kan, Kazakhstan, stan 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 stan. Ibẹ̀ gbogbo wọn ṣáà yọra wọn, yọra wọn, yọra wọn, yọra wọn, yọra wọn, kó ṣe jẹ́ ẹ̀yà tó dẹ̀ gbọ́ èdè ara wọn, tó dẹ̀ understand ara wọn. Wọ́n jáde kúrò nínú Soviet Union, oníkálukú lọ dá orílẹ̀-èdè tiẹ̀ ní. Ìmí population wọn ò pé 100,000. Oníkálukú ṣáà dá tiẹ̀ ní pé àwa ṣáà gbèdé ara wa, jẹ́ ká dá dúró. Oníkálukú dẹ̀ ń ṣe tiẹ̀. Ẹni tó wá tóbi jù nínú wọn, òun ni Russia. Wọ́n dẹ̀ remain Russia, dẹ̀ ń ṣe Russia ẹ̀ lọ. Àwọn kan tún wà tí wọ́n tún kóra jọ, Tó jẹ́ pé at the end of the day, ó wà lára tó bí ogun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Ukraine. Lára àwọn tó tẹ̀lé Ukraine lọ nígbà yẹn pé àwa ò tí ì lè dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, jẹ́ ká bá wo Ukraine lọ. Lára wọn ni ṣé Donbass àbí kí náà pè wọ́n, àwọn Donbass nation àbí kí nìkan. Lára àwọn èèyàn tó tẹ̀lé Ukraine, nígbà tásìkò ti ń tó, tó ti ní backup, àwọn náà wá wò pé ó tó káwa náà dá dúró. Wọ́n wá declare orílẹ̀-èdè tiwọn. Ukraine ò wá fẹ́ kán lọ, òun ló bí ogun. Meanwhile, àwọn orílẹ̀-èdè Russia dẹ̀ ti ń back àwọn wọ̀nyẹn, wọ́n ti fún wọn ní backup. Orílẹ̀-èdè Russia dẹ̀ ń bínú sí Ukraine pé Ukraine lọ fara mọ́ Europe, ó dẹ̀ ń bí àwọn Russia nínú. So ẹ̀tanú yẹn, ìbínú yẹn tó fi ń support àwọn tibí ló bí ogun tó ṣẹlẹ̀ ní àárín Ukraine àti Russia di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Orílẹ̀-èdè ni. So kí wá ní mo fẹ́ mú jáde lásìkò yìí ni pé, kí wá ní mo fẹ́ mú jáde lásìkò yìí, òun ni wípé ilẹ̀ Yorùbá ó tóbi ju gbogbo àwọn orílẹ̀-èdè mẹ́wẹ̀ẹ̀wá tó gborílẹ̀-èdè láti tí mo kà fún yín. Ilẹ̀ Yorùbá tóbi jù wọ́n lọ. Tó bá pa population gbogbo wọn papọ̀, kò tó ìlàjì population ìran ọmọ Yorùbá. Ẹ wá sọ fún mi, kí ni reason tá fi rí i pé kò tọ́ ká dá òmìnira gbà? Kí ni reason tẹ́ fi lérò pé kò wá yẹ, pé kò tọ́ ká gbòmìnira? Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Yorùbá máa lọ ní tó bá máa gbà, òun la máa fún un. Mo sọ fún yín, ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tí mo kà fún yín wọ̀nyí. Olóòtú Paul, God bless you, you are welcome. Thank you, sir. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tí mo kà sílẹ̀ fún yín wọ̀nyí. Ẹ jọ̀ọ́, wọ́n ń dá orílẹ̀-èdè ṣe, wọ́n ń dá àṣẹ pa. Wọn ò bí 13 ẹ 24 ẹ, wọn ò bí ẹ dáa kó o déédéé wọbẹ̀. Wàá tẹ̀ lófin, wàá gba ìwé. Tó o bá gba ìwé, wàá sọ iye ọjọ́ tó o bá fẹ́ lò níbẹ̀ fún wọn ni. Ó dá ẹ jọ̀ọ́, ẹ fún mi lórí ọ̀fẹ́, mo wá ṣiṣẹ́ ń bí ni o, màá lò tọdún 3 o. Tó bá tẹ́ wọn lọ́rùn, wàá approve ẹ̀ fún ẹ. Tí ò bá tẹ́ wọn lọ́rùn, wàá ní kò sáyè, má wá sórílẹ̀-èdè wa. Ó dá, mo kàn fẹ́ wá ṣe fàájì ni o, mo fẹ́ wá gbádùn, owó mi dẹ̀ wà lọ́wọ́ mi, mi lè lò jọ̀sẹ̀ 2 tàbóṣù kan. Tó bá tẹ́ wọn lọ́rùn, wàá approve ẹ̀ fún ẹ. Orílẹ̀-èdè ni wọ́n pè é, kì í ṣe state. Wọ́n lè gbádùn ayé wọn lọ. Ní Yúróòpù, ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ló wà ńbẹ̀ tí wọn ò tó Adó Èkìtì, tí wọn ò tó Òṣogbo. Wọ́n pe ibìkan ní Malta lórílẹ̀-èdè Europe. Ọ̀pọ̀lọpọ̀ ní ò tiẹ̀ gbórúkọ orílẹ̀-èdè yẹn rí. Malta, orílẹ̀-èdè kékeré ni. Malta is a very small country, very island country. Omi ló yí wọn ká tíntínní báyìí ni. Wọ́n dẹ̀ ń ṣe orílẹ̀-èdè wọn, wọ́n dẹ̀ ń dá orílẹ̀-èdè ṣe, tó jẹ́ pé wọn ò bí yín dáa kó o déédéé wọbẹ̀ láì gba ìwé, láìsí pé ìjọba wọn gbé ìwé fún ẹ. Wàá nítorí pé wọ́n kéré, o kàn déédéé ló fẹ́ já wọbẹ̀, wò ó lè já wọ̀ ọ́. Wàá process ìwé ni tí wàá fi wọbẹ̀. Tó o bá dẹ̀ ti lo iye ọdún tó yẹ kó o lò, wá jáde. Àfi tó bá approve fún ẹ pé ókè o, ìwọ orílẹ̀, ìwọ ọ̀gbẹ́ni yìí o, àgbà ẹ pé o ti dọmọ ìlú wa. Bó bá dẹ̀ ṣe ló dọmọ ìlú wọn tó, àwọ̀ ẹ ó yàtọ̀ sí tiwọn. So you are just deceiving yourself. Tó bá lóòjọ́ ọmọ ibẹ̀ yóò jẹ́ citizen, you dey deceive yourself wọn. Thank you jàre, Taiwo Babatunde. Azerbaijan, wọ́n pọ̀ gidi. Azerbaijan, Kyrgyzstan, Krikokodistan, Bẹ̀bẹ̀rẹ̀nistan, oríṣi stan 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 stan. Mo bọ̀. From Nigeria. Okay. 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9. Six more. Okay. Now, ẹ wá wo o, màá wá gbé jáde fún yín sí i.
Ok, mo ń bọ̀. Okay. Now, ẹ jẹ́ kí n wá fi àwọn country tó jáde kúrò nínú Soviet Union yẹn, ẹ jẹ́ kí n fi hàn yín kíákíá ká tó round up program wa. Stop. Okay. Okay. Share screen. Okay. Okay. Now, this is the list. Soviet Union, Russia, àwọn ni wọ́n jẹ́ èyí tó tóbi jù nínú wọn. This is Russia. Mo ń bọ̀ o. Ẹ jẹ́ kí n má tiẹ̀. Lẹ́yìn Russia jáde nínú Soviet Union, ó ní country from Soviet Union. Russia jáde, ó di one. Lithuania jáde, ó di two. Azerbaijan jáde, ó di three. Moldova, ó di four. Latvia, ó di five. Belarus, ó di six. Estonia, ó di seven. Kyrgyzstan, ó di eight. Turkmenistan, ó di nine. Tajikistan, ó di 10. Kazakhstan, ó di 11. Ukraine, ó di 12. Uzbekistan, ó di 13. Georgia, ó di 14. Àti Armenia, that is 15. 15, 15 ló jáde kúrò nínú Soviet Union. Gbogbo 15 country, the only one among them tí population ẹ̀ high dáadáa tó pọ̀, òun ni Russia. Gbogbo àwọn tó kù tẹ́ rí wọ̀nyí, ṣàṣà nínú wọn ní population wọn lójú mi ìṣú àkàn rí nínú wọn tí population wọn wọ 20 million. Mi ò sure pé wọ́n rí eléyìí tí population wọn tó wọ 20 million, yàtọ̀ sí kí lẹ̀ ń pè, yàtọ̀ sí Russia tí population wọn wọ 100 million plus, yàtọ̀ sí Russia. Ṣùgbọ́n Yorùbá dúró. Ṣé ẹ rí gbogbo àlàyé táwa ń ṣe yìí? Gbogbo ẹ̀ pápátá làwọn àgbààgbà wa mọ̀, gbogbo ẹ̀ làwọn leaders wa mọ̀. Ṣùgbọ́n mo ń sọ fún yín gbogbo ìgbà pé nǹkan kan ni ò jẹ́ kí wọ́n lè sọ̀rọ̀. Jẹkújẹ, jẹkújẹ. Ara mi nìkan ni mo mọ̀, ìmọ̀tara ẹni nìkan, ìmọ̀tara ẹni nìkan, òun ló dààmú wọn tó fi dàbẹ́ ni pé Yorùbá ń jẹ ìyà tá à ń jẹ lẹ́nu. Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé ṣàṣà àwọn orílẹ̀-èdè tẹ́ ẹ rí wọ̀nyí, kò sí nǹkan tí wọ́n ní tí ìran Yorùbá ò ní. We are not supposed to be suffering. Ìyà yìí pọ̀. Mo tún repeat ẹ̀, tá a bá sọ pé ìyà yìí pọ̀, tọ́pọ̀lọpọ̀ nínú yín sọ pé òpin ayé ló dé, ebi ń payé, ebi ń pa ìran ọmọ Yorùbá pọ̀ lápọ̀jù, ẹ lópin ayé ló dé. Ẹ má máa sọ lọ́dọ̀ mi o, èmi á ṣépè fún yín tó bá sọ bẹ́ẹ̀ pé òpin ayé ló dé. Kódà tó bá jẹ́ pásítọ̀, máa sọ, "Daddy, ẹ má sọ bẹ́ẹ̀." Má sọ òpin ayé kankan ò débi kankan. Tí òpin ayé ò dé Amẹ́ríkà ni? Tí òpin ayé ò dé Brazil ni? Òpin ayé ò dé Romania, kò dé UK, kò dé gbogbo àwọn country wọ̀nyí? Tí òpin ayé ò dé bẹ́ẹ̀ ni? Kí ló dé táwọn ń jẹ àjẹyó àti àjẹṣẹ́kù, ṣùgbọ́n táwa ń wá lò nínú ìyà, tá à ń pọnmi ìyà mu? Ẹ dẹ̀ ń pariwo òpin ayé dé. Ẹ má máa sọ òpin ayé dé mọ́, mi ìfẹ́ gbọ́ mọ́. Òpin ayé kankan ò dé. Báyé bá máa tán, tán on his own, gẹ́gẹ́ bí àṣẹ Ọlọ́run tán sọ fún wa, àgbà bẹ́ẹ̀. Kò sí nǹkan tó ní bẹ̀rẹ̀ tí kì í lópin. I have been saying this many many times wípé o Either àwọn Bíbélì parọ́ fún wa tàbí wọn ò parọ́. Àwa, èmi gẹ́gẹ́ bí ẹnìkan mọ̀ wípé ayé máa lọ sópin jọ́ kan, òpin máa dé bá gbogbo ilé ayé yìí. The life was created and this earth was created. There is assurance that is going to be end. Ṣùgbọ́n tó bá tiẹ̀ máa dópin, ṣé kébi pa wá kúkó tó dópin ni? Ọlọ́run ò dẹ̀ ready àti febi payé rẹ́. Ọlọ́run fún wa ní gbogbo nǹkan. Ó fún wa lọ́gbà igbó, ó fún wa lọ́ràá ilẹ̀, ó fún wa nílẹ̀ ọlọ́ràá. Mo ń ṣàlàyé ṣọ́ọ̀bù àbúrò mi fún yín. Mo ṣe fídíò wọn wà lọ́wọ́ mi, mi kàn rántí ni bàbá yín gbé sókè. Ordinary ẹ̀gbẹ́ títì, wọ́n dàgbà ẹ̀wà tí wọ́n ò tí wọ́n ṣà, tí wọ́n rí bíi pé ẹ̀wà tí ò da, wọ́n dànù síbẹ̀. Ẹ̀wà hù, ẹ̀wà yẹn ti múra àti hu, ó ti múra àti yọmọ sí, ó ti wo ewé ẹ̀ tútù mímìmìmìmì lẹ́gbẹ̀ẹ́ títì. Ọlọ́run fi ilẹ̀ ọlọ́ràá, ó fi kẹ́ wa, ṣùgbọ́n àwa ń fẹ́ bí ọ̀jàgà àfi ń para wa. Kì í dẹ̀ ṣe àwa la ń fẹ́ bí para wa, àwọn àgbààgbà wa, àwọn bàbá wa, àwọn màmá wa, gbogbo àwọn ló fìyà ń jẹ wá. Àwọn ló fìyà ń jẹ wá torí pé wọ́n kọ̀, wọn ò sòótọ́. Yorùbá máa jáde o. Ní tó bá máa gbà la máa fún. Ó bá kan pé ká da gbogbo ẹ̀rú, ká fújú ẹ̀pọ̀ àjọ fún pọ̀ ní. Ẹni bá fẹ́ kú ni kó kú, ẹni bá fẹ́ yè á yè. Àwa ò ní bógun lọ. Sọ fúnra ẹ, kọ́ o lè kọ́ sínú comment pé èmi ò ní bógun lọ, èmi ò ní bógun lọ, èmi ọmọ lúkà, ọmọ òkòròkòrò lógun sá, èyí ní bógun lọ. Yorùbá Nation eléyìí aṣojú tèmi o. Ikú kan ò dẹ̀ ní mi pa, àrùn ò ní mi sọ lọ́jọ́ mi ì ní kú. Yorùbá Nation aṣojú mi. Màá ná owó Yorùbá Nation, màá fi kọ́mọ, màá fi tọ́mọ, màá fi ṣohun rere, màá fi dá nǹkan rere ṣe, màá fi dá business sílẹ̀. I am not doing this because I am looking for any political post. I am talented. I keep on saying it always. Ọpọlọ yìí, Ọlọ́run fún mi ní ẹ̀bùn láti mọ ìyàtọ̀, láti negotiate, láti mọ what is right. I am good in business. Ní Nàìjíríà ló fẹ́ pa kádàrá mi dà. Just like you. Bí Nàìjíríà ṣe pa kádàrá ẹ̀ dà tí wọ́n render ẹ̀ useless. Tí Nàìjíríà ò jẹ́ kó o mọ way out. Nàìjíríà sọ ẹ́ di nǹkan míì. Ìwọ tọ́lọ́run bùn lọ́pọlọ, ó wá di ẹni lẹ́ẹ̀lẹ̀ tó anẹ́sẹ̀ tó jẹ́ pé tó o bá káwọ́ sókè kó ṣe yes sir tàṣà fọlọ́ṣèlú, ò jẹun. That is Nigerian government for you. But go to other foreign countries, go to Western world, ẹ lọ wo àrà àwọn ọmọ Yorùbá tí wọ́n ń bí níbẹ̀ tàbí tí wọ́n gbé lọ. Ẹ lọ wo bí wọ́n ṣe ń dá àrà. Information kan tó mi lọ́wọ́ wípé ọmọ Yorùbá kan wà lọ́wọ́lọ́wọ́ báyìí tó tún réèdì, ó tún yàtọ̀ sí eléyìí tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín ní medical line. Eléyìí wọ́n ló ya, ó ti wá ya wèrè sí di neurosurgeon. Ẹ máa wọn tó ń pè ní neurosurgeon, àwọn tó máa ń ṣe operation ọpọlọ, tó máa ń tún ọpọlọ tò. Ó tún yàtọ̀ sí neurologist o. Àwọn neurologist, àwọn ò kì í la orí o. Tí wọ́n ní pé kán tọ́jú ẹni tó bá lárùn ọpọlọ, kán mọ bó ṣe ṣe, kán tọ́jú ẹ̀, kán dẹ̀ ṣe. But àwọn tó ń pè ní neurosurgeon, tọpọlọ bá dàrú tàbí tí kankan bá wà ńbẹ̀, òyìnbó pè ní tumor, wọ́n á la orí yẹn, wọ́n mọ bó ṣe máa là á, wọ́n á sì reset ẹ̀. Tó bá yẹ kán yọ dànù, wọ́n yọ dànù. Tó bá lẹ́jẹ̀ ní bóyá ẹ̀jẹ̀ sásọpọlọ wọn, ó ti wá di ọyún ètútú, ó ti wá wà ńbẹ̀, gbogbo ẹ̀ kò wá jẹ́ kẹ́nìyẹn gbádùn ara ẹ̀ mọ́. Iṣẹ́ tí wọ́n ní láti là á, láti ṣe gbogbo ẹ̀ kó dẹ̀ wà in order. Ọmọ Yorùbá wọn ló ń gbá lórí ẹ̀ báyìí l'Amẹ́ríkà, wọ́n náà tún gbókìkí ẹ̀ báyìí. Wọ́n tún yàtọ̀ sí eléyìí tó gbọ́, tó la inú, tó gbé ọmọ tó wà nínú, tó gbé jáde, tó sọ operation fún, tó tún dá padà sínú o. Ìyẹn Olúyínká Olútóyè lórúkọ ẹ̀, ọmọọba Ìdóàní lẹ́gbẹ̀ẹ́ ìlú mi bí. Ọlọ́run bless yín torí pé kí ni? Kí ló dé táwọn wọ̀nyẹn rí ògo wọn lò? Kí ló dé tí wọ́n rí ìràwọ̀ wọn tàn, tí ìràwọ̀ wọn fi tàn, tógo yẹn fi tàn? Torí pé wọn ò sínú Nàìjíríà ni, wọ́n travel out of the country. Tó bá jẹ́ Nàìjíríà ni wọ́n wà, mo lè guarantee ẹ, eléyìí tó jẹ́ neurosurgeon yẹn, kó ṣeé ṣe kó jẹ́ ọ̀kadà la máa ṣe lójú títì. No, ẹ sọ fún mi pé rọ́ ló pa àwọn lúkà. Ó lè jẹ́ ọ̀kadà la máa ṣe, ọ̀kadà la máa ṣe kiri ojú títì. Gbogbo ògo yẹn, gbogbo ọpọlọ yẹn á parẹ́ mọ́ lára. I am talented. I may not be a scientist, ṣùgbọ́n tó bá sọ pé kéèyàn ṣe òwò, kó fi eléyìí ra eléyìí, kó ta, kó tún tó eléyìí ṣe, tàbí kó negotiate, kó mọ bẹ́ẹ̀ eléyìí bó ṣe máa ṣe, Ọlọ́run fi kẹ́ mi.
I am a billionaire. Nínú orílẹ̀-èdè Yorùbá, I will be a billionaire in dollar. Ẹ lọ́kọ́ ọ̀pọ̀lọpọ̀ nínú yìí lẹ́dẹ̀ jẹ́ billionaires, ṣùgbọ́n torí pé wà ní Nàìjíríà, Nàìjíríà reduce your status to 100 naira. Ìmí yóò tẹ̀ ₦100 rárá, kò ₦100, ₦100 lẹ́lòmíì nínú yín tó jẹ́ gbogbo tó gbẹ́kẹ̀lé láyé 100 ni. Kí lẹ̀ mọ́ kó rí ₦100 tàbí 200 kó fi jẹ búrẹ́dì? ₦200 ò tiẹ̀ tó wá ra búrẹ́dì mọ́. Búrẹ́dì tó kéré jù tí ò dùn báyìí lọ báyìí, ó ti di ₦300 tí gbogbo yín ti ta. Let us get out of this country, this shit we call Nigeria. Nigeria can never save you. Nigeria will kill your destiny. Nigeria has been killing your father, your forefathers' destiny, and they will continue to kill your destiny until you fight this battle, until you acclaim it to the whole world wípé you are no longer interested in Nigeria. And that will be all for today. Ọmọlúkà is my name. Ẹ má bínú sí mi, gbogbo ẹ̀yin tí ẹ darapọ̀ tí kìíní yẹn tó kú. Bó bá ṣe rí nìyẹn, ìkúkú mẹsẹ̀ tí mo ṣẹ̀, ojú òní tì yẹn ṣe. Mo dúpẹ́ o. Ìwọ tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ láti ràn mí lọ́wọ́, software tí mò ń lò yìí, ọdún tó kọjá, bàbá wa kan ló ràn mí lọ́wọ́ tí mo fi ṣe. Mi ò kì ní fi náírà ṣe, dọ́là ni máa lò. Ìwọ tọ́lọ́run bá pọ́n lé, I am to pay $240, $240 tí màá tún fi sanwó ẹ̀ fún ọdún kan míì. Ẹ̀bẹ̀ mo bẹ̀ yín o. Tọ́lọ́run bá fún ẹ ní orí ọ̀fẹ́ ní o, mi sọ pé àfipá ṣe o. Bó jẹ́ $50 ló lè send, má send ẹ̀ ní náírà. Bó bá dẹ̀ send ẹ̀ ní náírà, màá gbà á, á kójọ àwọn fi ra dọ́là ń bí tí màá san s'account, tí màá fi san owó software yẹn fọ́dún kan. $240 péré ni. Tọ́lọ́run bá dẹ̀ fún ẹ lórí ọ̀fẹ́, bá fẹ́ fún mi ní dọ́là, pè mí tàbí kó message mi ní nọ́mbà yìí, màá lè sọ bí wàá ṣe ṣètò ẹ̀ fún ẹ: 07046092484. Lẹ́ẹ̀kan sí, 07046092484. That is the number. Tó bá ti chat mi níbẹ̀, màá sọ bí wàá ṣe send ẹ̀, either by Sendwave or direct to my dom account, anyhow. Ẹ̀ lágbára Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ̀ tì mí lẹ́yìn, tẹ́ ẹ̀ ràn mí lọ́wọ́, tẹ́ ẹ̀ dojú tì mí, ojú ò ní tì yín. Ọlọ́run àtúbọ̀ máa gbé yín ga. Yorùbá Nation aṣojú yín o. Bí mo ṣe ń sọ pé ó máa ṣojú mi, tó dẹ̀ ti jẹ́ pé Ọlọ́run ti fàṣẹ sí pé ó máa ṣojú mi, mi ìní kú sẹ́ẹ̀, ìní kú wọ̀wọ̀wọ̀ sẹ́ẹ̀. Bí Ọlọ́run ti bẹ tẹ̀mí rẹ̀ ń bẹ tí ò dẹ̀ ní yípo padà, èmi ò ní kú ṣáájú Yorùbá Nation. Wọ́n gbà lójú ẹ̀mí mi sẹ́ẹ̀. Bí Ọlọ́run ti bẹ, àṣẹ ọ̀run dẹ̀ gún. The same thing ló máa jẹ́ fún yín o. Wọ́n máa gbà lójú tiyín náà, wọn ò ní gbà lẹ́yìn yín. Jésù Olúwa wa, àmín. Ó yá, kọ tí ẹ jáde. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Kọ́kọ́ kọ́kọ́ má jò pẹ́. Ìbùkún ní fórílẹ̀-èdè Yorùbá. Ó yá, ní kánmọ́nkébé gbọ̀n.